أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على من بعثه الله رحمة للعالمين، صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba tí ó ṣọ́ wa di ìrọ̀lẹ́ alágbàrkà. Ìtẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ tí a ń ṣe nínú tírà Umdatul Ahkam tí afá Abdulghani Al-Maqdisi, Ọlọ́run Ọba kí ó yọ́nú sí. A wà lórí abwab tó ń sọ̀rọ̀ lórí nawafil ar-ratiba. A dìde lórí hadithi 64 ní òǹkà ti tèmi bí. عن عائشة رضي الله عنها قالت: لم يكن النبي صلى الله عليه وسلم على شيء من النوافل تعاهدا منه على ركعتين الفجر. وفي لفظ لمسلم: ركعتا الفجر خير من الدنيا وما فيها. أعود دلوري حديث عائشة، Ọlọ́run ọba kí ó yọ́nú sí ìyàwó Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó sọ wípé لم يكن النبي صلى الله عليه وسلم على شيء من النوافل تعاهدا منه على ركعتين الفجر. Ànábì sallallahu alaihi wasallam kò sí náfílà tó máa ń sọ ju náfílà rak'atayn al-fajr lọ. Èyí ni gbogbo àwọn náfílà yòókù, Ànábì sallallahu alaihi wasallam ó máa ń sọ rak'atayn al-fajr jù wọ́n lọ, torí pé kò sígbà kan tí Ànábì sallallahu alaihi wasallam tó máa ń fi rak'atayn al-fajr sílẹ̀. Ó wà nílé ni, ó wà ní àjò ní, Ànábì ò fìgbà kan máa fi rak'atayn al-fajr sílẹ̀ láìkí. Nínú lafzu Imam Muslim, ó ní rak'atayn al-fajr khayrun min ad-dunya wa ma fiha. Rak'atayn al-fajr, rákà méjì tá a máa kí síwájú ìrun àsùbá, ó lóore ju gbogbo tí ń bẹ nínú ilé ayé lọ. Àwọn masáìl tó wà nínú hadithi, alákọ̀ọ́kọ́ nínú ẹ̀ ni pé ìsọ́ tí Ànábì sallam tó máa ń sọ rak'atani al-fajri. Ànábì kìí fi rak'ataini al-fajri sílẹ̀, ó wà nílé ní, ó wà ní àjò ní. Eléyìí ó fi hàn pé náfìlà ni tí tó lágbára tí a sì fẹ́ kí a má fi ilẹ̀ mọ́ láìkí. Ó wà nínú súnánù rawati láwọn tí a ti kà sẹ́yìn, ṣùgbọ́n òun ní agbára ju àwọn yòókù lọ. Àwọn àfáà ní súnán mu'akkada, èyí ni pé súnán tó lágbára ó ní rak'atani al-fajr. Nínú riwaya mi nínú Sahihul Bukhari da láti ọ̀dọ̀ Aisha, ọlọ́ọ̀bà kí ó yọ́nú sí, ní صلى النبي صلى الله عليه وسلم العشاء، ثم صلى ثمان ركعات، ركعتين جالسا وركعتين بين النداءين، ولم يكن يدعها أبدا، ولم يكن يدعهما أبدا. Ìpé Ànábì sallam yóò kírun ìṣà, lẹ́yìn náà yóò kí náfílà mẹ́jọ, yóò kí rákà méjì, yóò jókòó, yóò wá tún kí rákà méjì míì lẹ́yìn bá wọ́n bá pèrún. Èyí tó wọ́n kí lẹ́yìn bá wọ́n bá pèrún yẹn, lam yakun yada'uhuma abada. Ànábì sallam kìí fi wọ́n lẹ̀ láìkí, gbogbo ìgbà ní máa kí. Ó ní rak'atan al-fajr. Eléyìí ó fi hàn pé náfílà ni tí ó lágbára. Mas'ala ẹlẹ́ẹ̀kejì, ó ní fadlu ratibatul fajr, ọlá tí rak'atan al-fajr yìí tó ní. Àwọn hadith tí ó wá, ó fi ọlá rak'atayn al-fajr yìí hàn. Ìgbà míì wọ́n pè ní ar-raghiba. Àwọn afá máa ń pè rak'atayn al-fajr, wọ́n máa ń pè ní ar-raghiba. Èyí ni pé àwọn tí a fẹ́ kéèyàn máa kí gbogbo ìgbà, kó má fi sílẹ̀. Ó wá nù Tírà Imam Muslim láti ọ̀dọ̀ Aisha, Ọlọ́run bá kí ó ní sọ ní ma ra'aytu Rasulullahi sallallahu alaihi wasallam fi shay'in min an-nawafili asra'a minhu ila rak'atayn al-fajri qabla al-fajr. Ipe mi ò rí Ànábì sallam tó máa ń sá eré kí náfílà kan gẹ́gẹ́ bó ṣe máa ń kí rak'atayn al-fajr lẹ́yìn gbà wá pẹ̀lú tán. Gbogbo ìgbà ní máa kí, kò fìgbà kan fi ilẹ̀. Náà ọ̀rọ̀ rẹ̀ tó ní rak'atayn al-fajri khayrun min ad-dunya wa ma fiha, wípé rak'atayn al-fajr ó lóore jù ohun tó ń bẹ nílé ayé lọ. Èyí ni pé ó lóore jù lé ayé lọ àti gbogbo tí ń bẹ nínú ẹ̀. Àwọn àfáà ní wọ́n tó gbà lérò ní pé kìí ṣe pé ilé ayé èèyàn kan ṣoṣo, oníkálukú ló wáyé ilé ayé, oníkálukú ló sì ní oore tí Ọlọ́run wá kọ fún un. Ṣùgbọ́n oore tí ń bẹ nínú rak'atayn al-fajr wọ́n ní pé ní gbogbo látìgbà tí Ọlọ́run bá ti ṣe ìdálẹ̀ ayé ní àkọ́kọ́ rẹ̀ títí ìgbẹ̀yìn rẹ̀, oore téyìn ó rí lórí rak'atayn al-fajr ó ju oore tí ń bẹ nínú ẹ̀ lọ. Eléyìí ó fi hàn pé náfìlà ní tó tóbi, ó sì fi àjùlọ rẹ̀ ó fi hàn. Bákan náà, ó tún wá ní ẹgbàwọ́rọ̀ láti ọ̀dọ̀ Aisha, ọlọ́rọ̀ bá kí ó yọ́nú sọ ní kana nabiyyu sallallahu alaihi wasallam yukhaffifu ar-rak'atayn allatayn qabla salati as-subhi hatta inni la aqulu hal qara'a bi ummi al-kitab. Ìpé Ànábì sallam nígbà míì gan a máa yára kí rak'atayn al-fajr, èyí tí ó máa ń kí síwájú kí á tó kírun àsùbá, débi ibi tó máa ń yára kí dé, débi pé èèyàn sọ pé ìjó ti ẹ̀ka Suratul Fatiha nù ìdúró rẹ̀ nù náà, níbi tí Ànábì sallam tó máa yára kí dé. So ó rinlẹ̀ pé Ànábì sallam kìí ké, kìí ka súrà tó gùn nínú rak'atan al-fajr. Ó wá ní àti ọ̀dọ̀ Abu Huraira, Ọlọ́run bá kí ó yọ́nú sí, pé Ànábì sallam qara'a fi rak'atayn al-fajr qul ya ayyuhal kafirun wa qul huwa Allahu ahad. Ìpé ó máa ń kà nínú rak'atayn al-fajr, rákà alákọ̀ọ́kọ́ yóò ka qul ya ayyuhal kafirun, rákà ẹlẹ́ẹ̀kejì yóò ka qul huwa Allah. Ṣùgbọ́n sọ́wọ́ tí máa ń kà náà ní gbogbo ọgbà, kìí tún ka súrà mímà àbí kìí ti ẹ̀ka áyà mímà rárá. Ó wá nínú àwọn ìgbàwọ́rọ̀ míì ìgbà àrẹ́sánà wọn ń ka àwọn áyà kan nínú Suratul Baqara àti áyà kan nínú Suratul Ali Imran. Èyí tó máa ń kà nínú Suratul Baqara wọn ni qulu amanna billahi wa ma unzila ilayna, títí dé ìparí áyà náà. Èyí tó máa ń kà ní rákà ẹlẹ́ẹ̀kejì nínú rak'atayn al-fajr wọn ni amanna billahi washhad bi anna muslimun. Ibn Abbas ló gba ẹgbàwọ́rọ̀ yìí, wọ́n sọ nínú tírà Imam Muslim. Eléyìí ó fi hàn pé nínú ohun tí Ànábì sallam tó máa ń kà nínú rak'atan al-fajr, ó ní súra kéékèèké, torí pé ó máa ń yára kí rak'atan al-fajr. Nínú riwaya mi, ó wáyé pé Ànábì sallam kana yaqra'u fi rak'atay al-fajr qul amanna billahi wa ma unzila ilayna wallati fi Ali Imran ta'alaw ila kalimatin sawa'in baynana wa baynakum. So èyí fi hàn pé kìí ṣe gbogbo ìgbà ní Ànábì sallam ló máa ń ka qul ya ayyuhal kafirun àti qul huwallahu. Ṣùgbọ́n kò burú tó bá gbọ́ wọn téèyàn máa náà nìyẹn, kò burú kéèyàn ó ṣe mùlázàmà rẹ̀, ní pé kó máa ka ní gbogbo ìgbà tí ó bá kí rak'atan al-fajr.
So ìparí báàbì tí ó sọ̀rọ̀ lórí an-nawafil nìyẹn. Àfọ́ onítírà ó tún mú báàbì míì, ó ní báàbùl adhani wal iqama. An Anas ibn Malik radiyallahu anhu qala umira Bilal an yashfa al-adhan wa yutira al-iqama. Hadisi ọ̀nà àwọn masáìl wà nínú ẹ̀. Lákọ̀ọ́kọ́ ó ní pé àfọ́ onítírà lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ lórí àsìkò oorun tán, ìgbà náà lọ́sẹ̀sẹ̀ wá sọ̀rọ̀ lórí orí ìrun pípè, torí pé èèyàn ò ní pèrún láì ma àsìkò oorun. So àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n sí wíwá mashru'iyyatu adhan ó wá lẹ́yìn ní lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe tí ìrun ti di ọ̀ranyàn. So wọ́n ti ń kírun síwájú kí adhan tó wá. So yìí ni pé àwọn àrùn kan ti wà tí wọ́n ti kí láìpẹ̀rún. So ìdínú tó fi kọ́kọ́ sọ ọ̀rọ̀ lórí àsìkò òun. Lẹ́yìn ọba ma àsìkò òun kò ní pé ìrun. Àwọn àdísì ha wà tó fi hàn pé wọ́n ti kọ́kọ́ ń pèrún síwájú, wọ́n ti kọ́kọ́ ń kírun síwájú kí wọ́n tó máa pèrún. Torí àdísì Anas, ọlọ́ọ̀bá kó yọ́nà sí, ó ní dhakaru an yu'limu waqta salati bi shay'in ya'rifunahu fadhakaru an yunawwiru naran aw yadribu naqusan wa umira Bilal an yashfa al-adhan wa yutira al-iqama. Ó ní àdísì tí a fà náà wá nínú báàbí yìí. Ó ní pé àlékún tó wà náà ni pé Anas ibn Malik ó ní wọ́n ti jíròrò lórí bóò ní wọ́n ṣe máa pèpè wá láti wá kírun táwọn èèyàn fi máa ma àsìkò òun. Àwọn míì ní kí wọ́n dáná, tó bá ti dáná, táwọn èèyàn bá ti ń rí èéfín tí ń tò lókè, wọ́n ti máa gbé àsìkò òun tó nù. Àwọn náà míì tún wípé ọkà káwọn fọn ìhó bàbá ti fún àwọn èèyàn máa wá. Àwọn míì náà tún ní ọ̀dà ẹjá máa lu aago gẹ́gẹ́ bí àwọn kìrìó. So gbogbo yẹn anẹ́bìsà sálà kò gba ìyẹn. Ó ní anẹ́bìsà sálà ní ó pàṣẹ pé kí Bilal kó pe ìrun, an yashfa'a al-adhana, èyí ni pé tí ó bá pe ìrun adhan, wọ́n máa pè méjì méjì, tí ó bá pe ìrun iqama, wọ́n máa pè ní ọ̀kọ̀ọ̀kan. Náà ìdákẹ́jọ ní kí ni túmọ̀ adhan? Adhan ní èdè Lárúbáwá ó ní ìfihàn àbí ìpèpè, kéyàn, that is noticed, kéyàn notify èèyàn lórí pé nǹkan kan ṣẹlẹ̀ o, adhan. Ṣùgbọ́n ní èdè ṣẹ̀ríà, àwọn afáàní fahuwa dhikrun makhsusun, wípé ìrántí kan ni pàtó, ṣúríà fil asli li ilami an-nas bi dukhuli waqti salat, léè tí a ṣe ní ṣẹ̀ríà láti máa fi hàn àwọn èèyàn pé àsìkò òun ti tó, ìrun ọ̀ranyàn péré. Bákan náà iqama òun náà ìlàmù bí qiyami ila salat, káfí máa káwọn èèyàn ó fi máa pé tọ́ àti gbérun dúró, ìrun ti dúró. Gbogbo ẹ̀ náà wọ́n máa ń sọ àwọn ọ̀rọ̀ kan tó tàbí ní dhikr. Àwọn dhikr yẹn náà lẹ̀ ní wọ́n wà special maksusọ, ẹni pé dhikr kan pàtó ni, omi ò lè wọnú ẹ̀ àyàfi tí a ṣe ṣẹ̀ríà rẹ̀. Ṣùgbọ́n kalma adhan ó máa ń wá ní ìtumọ̀ míì gẹ́gẹ́ bí ó ti wá nínú Qur'an. Ó máa wá ní ìtumọ̀ ìròyìn, ó máa wá ní ìtumọ̀ kágbóhùn sókè, kápéyàn, ó máa wá ní irú ìtumọ̀ yẹn. Nínú àwọn ìtumọ̀ tó wá wá ní Al-Qur'an, Ọlọ́run ní thumma adhana al-mu'adhdhinu ayyatuha al-'iru innakum lasariqun, níbi qissa àwọn ọmọ ya annabi Yusuf. Thumma adhana al-mu'adhdhin, kìí ṣe ìrun ni wọ́n pè pé Allahu akbar, Allahu akbar, èyí pé Ó gbóhùn wá gbóhùn sókè pé wá ẹ ti jáde. So wọ́n á pè ní adhan níbí, lẹ́yìn tó túmọ̀ sí pé ìgbóhùn sókè pé nǹkan. Bákan náà tó wá ní Al-Qur'ani, fa'adhana mu'adhdhinu baynahum al-la'natullahi ala adh-dhalimin. Ẹni pé ẹni ó gbóhùn sókè wá gbóhùn sókè tọ́ lẹ́yìn ìgbà tí a bá ti forí kò lórí àwọn nǹkan tá a sọ sẹ́yìn, so gbogbo ẹni tí ó bá wá lùgbà kí ìbínú Ọlọ́run máa bá. Almuhim, adhana bí ìní pé gbígbóhùn sókè sí nǹkan. So àṣùgbọ́n kìí ṣe gẹ́gẹ́ bí a ti mọ̀ ní orí sharia Islam. Abul Abbas al-Qurtubi ó ní al-adhanu ala qillati alfadhihi mushtamilatun ala masail al-aqida. Ìpé ìrun pípé yìí tó ń ti pé àwọn ọ̀rọ̀ tó ń bẹ́ẹ̀bẹ́, àwọn ọ̀rọ̀ tí ó pọ̀ ní, ṣùgbọ́n àwọn tó kójọ sínú àwọn nǹkan tó ga ni. Alákọ̀ọ́kọ́ nú ẹ̀ ni pé annahu alayhi salatu wassalam bada'a bil akbariyya, èyí ni pé àkọ́kọ́ gbé Ọlọ́run ọba ga. Ìgbé Ọlọ́run ọba gbà yìí, ohun tó kó sínú ni pé àkọ́kọ́ ẹni tí ń gbé Ọlọ́run ọba ga àtẹni tó ń gbọ́ tó náà sì gbà, ó gbà pé Ọlọ́run bẹ lè tó wà nínú at-tawhid. Ó sì gbà pé Ọlọ́run ọba ọba tó pé ni, torí pé sífà akbar òní sífà tó pé ni, èyí pé Ọlọ́run tó tójú gbogbo nǹkan lọ, tí ó sí nǹkan míì tó tóbi tó. So kẹlma yìí lásán, òun náà kó kẹlma at-tawhid ó kó jù sínú. Lẹ́yìn rẹ̀ lásẹsẹ̀ wá sọ ọ̀rọ̀ kẹlma tawhid gangan fún rẹ̀, ashhadu an la ilaha illallah. Kẹlma tó tóbi nígbà, kìí ṣe kẹlma lásán, torí pé àwọn ìwọ̀ tó wà lórí kẹlma yìí, ó ní a fi rán gbogbo ànábì òjíṣẹ́ Ọlọ́run pátá sí ilé ayé, lórí kẹlma yìí la fi rán wọn. Ọlọ́run ní wa ma arsalna min qablika min rasulin illa nuhi ilayhi annahu la ilaha illa ana fa'budun. Kò sí òjíṣẹ́ kan tá a rán wálé ayé síwájú wa Nabi Muhammad sallallahu alaihi wasallam, àfi kọ́ yẹ pé a ṣe wáyé fún pé o la ilaha illallah, kò sí ẹni ó tọ́ ká jọ́sìn fún àyàfi Ọlọ́run ọba, fa'budun, torí díẹ̀ yìí ẹ jọ́sìn fún Ọlọ́run ọba náà. Tọ́ tí ó bá wá jẹ́ pé lórí kẹ́lìmẹ̀ yìí ó ní àfihàn gbogbo àwọn òjíṣẹ́ pátápátá pé kò sí ọba ẹyọ kan, kò sí ọba míì tó tọ́ láti jọ́sìn fún àyàfi Ọlọ́run ọba, ọba àṣọ. Kí ni ìtumọ̀ la ilaha illallah gan fúnra ẹ̀? Ìtumọ̀ la ilaha illallah ó ní pé àkọ́kọ́, èèyàn láti ya kèfèrí sí gbogbo nǹkan míì pátá tí wọ́n ń sìn kí tí ìsọlọ́run. Gbogbo nǹkan kan táwọn èèyàn máa ń sìn yàtọ̀ sí Ọlọ́run ọba, èèyàn láti sọ́nù. Agbọ́n kejì ni pé Ọlọ́run nìkan lèèyàn wà dojúkọ láti máa jọ́sìn fún. So eléyìí, Ọlọ́run bá sọ nínú Al-Qur'ani pé wa laqad ba'athna fi kulli ummatin rasulan an i'budu Allah wajtanibu at-taghut. Ẹni pé lódodo arán òjíṣẹ́ lọ sí gbogbo àwọn àlùmọ̀ pátá ipé kún ó jọ́sìn fún Ọlọ́run, wọ́n fi gbogbo nǹkan tí kìí sọ Ọlọ́run táwọn èèyàn máa ń sìn, wọ́n fi wọ́n lẹ̀. So eléyìí náà ìtumọ̀ la ilaha illallah. Ọlọ́run tó sọ ń bómi pé faman yakfur bit-taghut wa yu'min billah faqad istamsaka bil-urwati al-wuthqa. Ẹnikẹ́ni tí ó bá ya kèfèrí sí gbogbo nǹkan míì tán máa ń sìn tí kìí sọ Ọlọ́run, tó sì gba Ọlọ́run ọba gbọ́, eléyìí ló mú òpó àbí okùn tó lé olómú dání. Àwọn afá ní urwatul wuthqa ó ní shahadatu an la ilaha illallah. So eléyìí ní kẹ́lìmà tí ẹni tí ń pèrún tí ma ń kọ́kọ́ sọ lẹ́yìn ìgbà tí ó bá gbọ́ Ọlọ́run ọba tóbi tán. Kẹ́lìmà yìí La tuqbalu salatu min ghayri la ilaha illallah. Gbogbo ìrun tá ń kí tí a ò bá gba la ilaha illallah gbọ́, ìrun náà ò láǹfààní pẹ́ẹ̀pẹ́. Mọ́kàtà lọ, zakata yàn, àwẹ̀ tá gbà, tí a ò bá gba la ilaha illallah gbọ́, kò sáǹfààní kankan pẹ́. Pàtó kò tí ẹ̀ síṣẹ́ iṣẹ́ oore kan tí tọ́lọ̀ lè gbà lọ́wọ́ èèyàn tí ó bá ṣe ìgbàgbọ́ sí la ilaha illallah. Ìgbàgbọ́ nìkan kọ́, lẹ́yìn ìgbà tí ó bá ṣe ìgbàgbọ́ nínú ọkàn rẹ̀ tán, yóò tún wá ṣe níṣẹ́. Iṣẹ́ rẹ̀ yóò máa jẹ́rìí sí pé kò sí ọba ní àyàfi Ọlọ́run ọba kan ṣoṣo tó ẹ̀dá jọ́sìn. Ọlọ́run ni wa qadimna ila ma amilu min amalin faja'alnahu haba'an manthura. Lóòjọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, àwọn tí ó sí la ilaha illallah nínú iṣẹ́ wọn, Ọlọ́run ni àwọn kan á sọ di eku tí afẹ́fẹ́ ọ̀fẹ́ lọ. Gbogbo tó ń ṣe lé ayé, ìtọ́jú ọmọ òrukàn tán ṣe, ọrẹ tí wọ́n ta, ìpa ẹbí pọ̀ tán ṣe, oríṣiríṣi àwọn iṣẹ́ ńlá tó jẹ́ iṣẹ́ oore, gbogbo ẹ̀ pátá ní ó jẹ́ ní ó di eruku táfẹ́fẹ́ ó gbé lọ, torí pé wọn ò ṣe lórí ìpìlẹ̀ la ilaha illallah. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní ìgbàgbọ́ sí àrísálà òjíṣẹ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó ní wa ashhadu anna Muhammadan Rasulullah. Eléyìí ó ní èyàn láti gbàgbọ́ gbogbo nǹkan tí ànábì sallam tí ó fún wa níròyìn rẹ̀ láwọn nǹkan tó ju òòrí, a sì láti tẹ̀lé ànábì sallam ní gbogbo tó pa wá láṣẹ àti àwọn nǹkan tó sí wa lọ́wọ́ rẹ̀. Wa an la na'budu Allah illa bima shara'a, a sì gbọ́dọ̀ jọ́sìn fún Ọlọ́run àyàfi pé ohun tí ànábì sallam tó fi lélẹ̀. A gbọ́dọ̀ fi nǹkan míì láti fi jọ́sìn fún Ọlọ́run ọba àyàfi tí ànábì sallam tó fi kalẹ̀. Pẹ̀lẹ́ ni ẹn tí ó bá ti ṣe lé, òun ni ẹn tí ó pé ashhadu anna Muhammadan Rasulullah. Lẹ́yìn ìgbà náà, ó ní ẹn tí ń pèpè yóò wá pèpè pé hayya ala salah, yóò wá pèpè lọ sí ìtẹ̀lé Ọlọ́run lórí ìjọsìn tí Ọlọ́run ọba ṣe ní pàtàkì. Ìrun léè tó jẹ́ pé ó ní àsọtẹ́lẹ̀ àwọn òjíṣẹ́, ó náà ní àsọtẹ́lẹ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam síwájú kí ó tó kú ní ayé. Bẹ́ẹ̀ ni ó ní iṣẹ́ àkọ́kọ́ tí àkọ́kọ́ bẹ̀wò nínú sí ọmọ ànábì Adam jọ gbẹ̀ndẹ̀ al-qiyama. Bẹ́ẹ̀ ni ìrun yìí ó ní umududdin, ó ní òpómúléró ẹ̀sìn. Tí ó bá ti sí ìrun nínú ẹ̀sìn, kò sí ẹ̀sìn pẹ́ẹ̀pẹ́. Kí ló kù fún lé tí ó bá sókò nínú ẹ̀? So kò sẹ́sìn fi tí ẹ̀sìn tí ó bá sí ìrun nínú ẹ̀, kò sẹ́sìn. Bákan náà, ìrun yìí ó ní a fi ń dá kèfèrí yàtọ̀ sí mùsùlùmí, torí pé ẹ̀ntà ń gbé kèfèrí náà, òun náà kọlọ́, òun náà tẹ́ bá ní bolo Ọlọ́run wà, òun náà ni wọ́n sọ pé òkè lọ́lọ́run wà. Tẹ́ bá ní ta ló ṣe ìṣẹ̀dá sánmà, yóò lọ́lọ́run ni. Ta ló ṣẹ̀dá ìṣẹ̀dá ilẹ̀, yóò lọ́lọ́run ni. Ta ní fún ọ lóúnjẹ, yóò lọ́lọ́run ni. Bẹ̀ tó ń ti bẹ́ẹ̀ náà, kò gbà fún Ọlọ́run torí pé ó ń jọ́sìn fún nǹkan ní ìyàtọ̀ sí Ọlọ́run ọba. So ìrun ó ní gbogbo ohun tó máa ń ṣe òpinya láàárín kèfèrí àti mùsùlùmí. Lẹ́yìn ìgbà tí wọ́n wá pèpè lọ sí ìbádà tó tóbi yìí, ló wá tún pèpè míì pé hayya ala al-falah, yìí ni pé ẹ máa bọ̀, ẹ wá sí oríire, oríire tí kìí tán. So ló wá tún wá padà sórí àwọn kẹ́límà tó ti sọ tẹ́lẹ̀. So eléyìí ni àwọn tí àdán tó kójọ. Àwọn afá wọ́n ka àwọn hikma tó wà nínú kápẹ̀rún tọ́lọ̀ fi ṣe ní mashru' léwa lórí. Nínú tí Ibn Mulaqqin tó sọ, alákọ̀ọ́kọ́ ní idharu sha'air al-Islam wa tawhid. Ó ní ìrun pípè ìgbé àmì ẹ̀sìn, ìgbé àmì ẹ̀sìn yọ ni. Gbogbo bí wọ́n bá ti ń pẹ̀rún, wọ́n ti mọ̀ bá àwọn mùsùlùmí ló wà ń bí. Gbogbo bí wọ́n bá ti ń pẹ̀rún, wọ́n ti mọ̀ pé àwọn mùsùlùmí ló wà ń bí.
Bákan náà, láti gbé kalmat tawhid, láti gbé ga, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah, lẹ́ẹ̀márùn ní gbogbo ọjọ́. Bákan náà, i'lamu bí dukhuli waqti salat, kí àwọn èèyàn ó lè mọ̀ pé àsìkò òun ti wọlé o. Ẹn tí ó sàlùwàlá yóò lọ múra àti sàlùwàlá. Bákan náà, i'lamu bí makani salat, láti fi hàn pé ipò tí ìrun ní nínú ẹ̀sìn, ipò tó tóbi ni. Ìrun ẹ̀sìn wọn la máa ń pèpè lọ sí ibẹ̀ tí kìí bá ṣe ìrun? Kò sí. Ṣé a máa ń kéde pé ọyá dìde gba àwẹ̀? Kò sí. A máa ń pèpè ọ̀dá wá yọ zakáwó àfílẹ̀ fún oǹkálùkù láti ṣe. Ṣùgbọ́n àrùn à ń pèpè láti jẹ́ pé a fi rán tí ó sùn gbàgbé, a fi rán létí. Ẹn tí àwọn iṣẹ́ kan ti gba áńkàrí rẹ̀, a tún fi rán létí pé àsìkò òun ti wọlé o. Bákan náà, àdúà ila jama'a, kí pèpè láti lọ kójọ ìkójọ jama'a. Èyí ni pé ká kírun yẹn nínú jama'a tó fi má jẹ́ pé a máa dá ìrun kí, ìdínú tá a fi ń pèpè. Bákan náà, àwọn afáàmì wọn ní ismatu dam, ó tún wà nínú hikma rẹ̀ láti jẹ́ pé yóò dìfẹ́ndì àwọn èèyàn. Ìtumọ̀ dídìfẹ́ndì àwọn èèyàn ni pé ní àsìkò Ànábì sallallahu alaihi wasallam, tí wọ́n bá jáde láti lọ jagun ẹ̀sìn, ìlú tó bá ti fẹ́ lọ bá wọn jà, Ànábì sallallahu alaihi wasallam ní kó dúró títí di àárọ̀. Kí ni hikma dúdú wọn títí di àárọ̀? Yóò wá dúró dè wọn bóyá á gbọ́n ti pé wọ́n ń pèrún nínú òlú náà. Ibi wọ́n bá ti ń pè, tó bá ti ń pèrún nínú ìlú, Ànábì ní ọyá ẹ máa kọjá lọ. Àwọn eléyìí mùsùlùmí ni wọ́n. Kódà wọ́n yẹ pé àwọn tó wà nínú rẹ̀ mùsùlùmí ọ̀hún wọn ò fi bẹ́ẹ̀ pọ̀ tó, torí àwọn tó wà nínú ẹ̀ á fi ìlú náà lẹ́ àdé bá wọn jà. So ẹ rí pé ìrun pípè yẹn ó dífẹ́ndì ẹ̀jẹ̀ wọn láti jẹ́ pé wọ́n má dojú ogun kọ wọn. Bákan náà, ìrun ó máa lé èṣù jìnnà ni. Ìrun pípè ó máa lé èṣù jìnnà ni. Ó wá nú àdísì tí Abu Huraira tí ó gbà wá, ó wá nú tírà Imam Bukhari àti Muslim. Ó ní Ànábì sallam sọ pé idha nudiya bis-salat, nígbà tí wọ́n bá pè ìrun, adbara ash-shaytan wa lahu duratun hatta la yasma al-adhan. Shaytan yóò yírí padà ní ọ̀sán lọ torí kó lè má gbọ́ ìrun tí wọ́n ń pè. Fa idha qudiya al-adhanu aqbala, nígbà wọ́n bá pè ìrun tán yóò padà wá. Fa idha thuwiba biha adbara, nígbà tí wọ́n bá ń ṣe ìqámà yóò tún kọ́yìn. Fa idha qudiya at-tathwib, nígbà tí wọ́n bá parí ìqámà tán yóò tún yíjú padà. Hatta yakhtira bayna al-mar'i wa nafsi, títí yóò fi gbìyànjú láti dá wàsíwásílẹ̀ sínú ọkàn tí ń kírun yẹn. Yaqulu udhkur kadha wa kadha, rántí nǹkan báyìí, rántí nǹkan báyìí, rántí nǹkan báyìí. Gbogbo tí èèyàn rántí tẹ́lẹ̀ ń bọ́ bá gbé gbogbo ìgbà ẹni ó ṣẹ̀ṣẹ̀ máa rántí àwọn nǹkan ọ̀hún. Ma lam yakun yadhkur, in tí ó rántí tẹ́lẹ̀. Hatta yadhallu rajulu in yadri kam salla, títí yóò fi ní ma kí ni tó kí, rákà méjì ló kí ní ẹlẹ́ẹ̀kẹta lọ́wọ́, kò tí ẹ̀wà ní màmá, torí pé èṣù ti fi ọkàn rẹ̀ ṣeré. So Ànábì ní fa idha lam yadri ahadukum kam salla, tí nǹkan báyìí bá báyìí nínú òun tẹ́ ẹ̀ ma mélòó lẹ́ẹ̀kí, athalathan aw arba'a, mẹ́ta ní àbí mẹ́rin, Ànábì ní falyasjud sajadataini wa huwa jalis, kó ṣe sajadataini nígbà tí wọ́n wà ní ìjòkó, èyí tí a ń pè ní sujudu sahwi. So eléwà nù hikma ìrun pípé. Bákanáà, salamatu min tasalluti Shaitan wa ghalabatihi. Ó tún wà nù pé ó máa ń kóyàn yọ kí Èṣù kó má lè borí èèyàn, láti jẹ́ pé Èṣù yóò jọba léèyàn lórí. Gbogbo ìgbà tí èèyàn bá ń gbọ́run tó sì ń pèrun, so Èṣù ní ráyè àti jọba lé lórí.